Bí Abíọ́dún Tifáṣẹ bó ṣe gún mi ní ọ̀bẹ tán, bẹ́ẹ̀ náà ni ó fi eré ge. So wọ́n ní wọ́n lé, ṣùgbọ́n wọn ò rí mú.
Iṣẹ́ alámòjútó ilé ni arákùnrin Ọládélé ń ṣe. Owó iná ló sì lọ béèrè lọ́wọ́ ọ̀kan nínú àwọn tó gbé ilé fún, ṣùgbọ́n dípò owó iná, ọ̀bẹ lonítọ̀hún fi gún un lẹ́gbẹ̀ẹ́. Ilé epo kan ni ayálégbé náà ní òun ti ṣiṣẹ́ nílùú Òṣogbo kí wọ́n tó gbé ilé fún un, láìmọ̀ pé òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni.
Orúkọ tèmi ni Ọládélé Ọmọṣọlá. Mo jẹ́ ìkan lára àwọn caretaker tí wọ́n máa ń gbé ilé fún pé kí n máa bá wọn mójútó ní Òṣogbo níbí. Ilé tí mo sọ pé èmi ni mò ń mójútó ní Tinúmọ́lá, gbogbo ìgbà náà máa ń complain nípa boy yìí. Nígbà tó kọ́kọ́ fẹ́ gbalé lọ́wọ́ mi tí mo ṣe, mo béèrè àwọn ìbéèrè lọ́wọ́ rẹ̀, ó ní Bovas filling station ló ti ń ṣe petrol attendant. That was around December last year. Mo dẹ̀ fún nílé. So àtìgbà tó ti wọnú ilé yẹn ni àwọn tó ti jọ ń gbélé ti máa ń complain pé tí wọ́n bá mú owó omi wá, kò ní fẹ́ sanwó. Tó bá dẹ̀ jẹ́ owó iná náà ni, kò ní fẹ́ san. So ní on the 14th, because àwọn NEPA máa mú bill wá ní on the 8th, on the 14th mo dẹ̀ pé, ìyẹn oṣù tó kọjá yìí, mo ní wọ́n ti mú bill dé o, pé ẹ prepare láti san owó yín. Ó dẹ̀ ní ò sí problem. Mo ní má jẹ́ kó dàbí tàtẹ̀yìnwá o. Ó ní ò sí problem. Nígbà tó di on the 16th, kò sanwó. There is one woman tó máa ń gba owó náà jọ. So woman yẹn wá gba owó yẹn, wọ́n á pè mí, ó ní Abíọ́dún Tifáṣẹ, ó ní ó kọ̀, kò sanwó. Mo wá ní kó kó bill àti owó tí wọ́n ti san, mo ní kó kó wá, wípé tí n bá ti rí, màá wá bá sọ̀rọ̀. Mi ò rí. Ìgbà tó di on the 21, mi ò rí. Wọ́n wá fẹ́ jáná yẹn, àwọn ará àdúgbò wa bẹ̀bẹ̀ wípé kí wọ́n má já iná yẹn. Meanwhile, èmi ti gba bill àti owó tí wọ́n san, the 8,500, mo ti gbà dání. Nígbà tó wá di on the 22nd, mo wá rí, mo wá pè pé, "Ah, Tifáṣẹ, kí ló dé? Mo sọ fún ẹ ní on 14 pé wọ́n ti mú bill, pé kí ló dé tó sanwó?" Pé tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tí wọ́n ní dá sí ọ̀rọ̀ yìí, mo láwọn NEPA yẹn bá já iná yẹn lánàá. Ah, ó ní tí wọ́n bá lè já kán jà, pé kí ló kàn ẹ́? So ẹnìkan ni wọ́n á sọ pé, "Ah, àgbàlagbà ló ń bá wí bẹ́ẹ̀ yẹn." Wọ́n wá ní kó wá sọ́dọ̀ mi, kó wá sọ pé kí n má bínú. Ó ṣàwọ́ṣe mọ́ àwọn yẹn. So èmi wá fẹ́ lọ bá a wípé, "Tifáṣẹ, ọ̀rọ̀ ò rí báyìí." So bí mi ṣe dẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Èmi wá kọjú sí wípé kí n fi ọwọ́ fà á sódà kí n lè bá a sọ̀rọ̀ níbi ẹ̀yìn container yẹn pé, "Tifáṣẹ, kò rí báyìí kankan." Meanwhile, mi ò mọ̀ pé DSS ni. So tó bá jẹ́ pé wájú tí mo kọ sí yẹn ni mo kọ sí ni, bí ìbá ṣe fi jackknife yẹn tí ìbá ti bọ̀ mí ní ikùn nìyẹn. But èmi ti yí ẹ̀yìn padà wìdí pé ó fẹ́ tẹ̀lé mi kí mi fọwọ́ mu lẹ́yìn. So bó ṣe ti jackknife yẹn bọ̀ mí ní ẹ̀gbẹ́ nìyẹn. Bí Abíọ́dún Tifáṣẹ bó ṣe gún mi ní ọ̀bẹ tán, bẹ́ẹ̀ náà ni ó fi eré ge. So wọ́n ní wọ́n lé, ṣùgbọ́n wọn ò rí mú. Gbogbo yòókù, èmi ti wà ní hospital.
Mo jẹ́ ọ̀kan nínú àwọn aládùúgbò tí ó wà pẹ̀lú Mr. Olúdélé Ọmọṣọlá, tí mo dẹ̀ wà ní ibi tí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí wọn ní ìjẹ́rin tó ti ṣẹlẹ̀. Bí wọ́n ṣe sọ fún pé kó ṣe sùúrù, pé kó má bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ oore ni ẹnì yìí ṣe fún ẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí bú àwọn náà àti gbogbo àwọn tí àjọ jókòó ń bẹ̀. Ó dẹ̀ lọ níwájú Ọlọ́run àti ẹnìkan wá sọ gẹ́gẹ́ bí àgbàlagbà tó wà ń bẹ̀ pé, "Ọmọ yìí ò lẹ́kọ̀ọ́ o, tó bá tún ṣe nǹkan tó jọba pé mo máa gbà létí." Wọn sọ jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe dé ni ẹ yíwo ni ẹ fẹ́ kú ni, ẹ fẹ́ ṣe kinní kan ni, kí ẹ mọ̀ mí, ẹ tí mọ̀ mí. Wọ́n bá ní kó fi sílẹ̀, kó má nà, kó má nà, wọ́n fi sílẹ̀. Mr. Adéléwà volunteer ara wọn láti lọ bánu lé láti pẹ̀tù sí pé ìyẹn ń ṣoore kó dìbì àwọn pípò ìtì ẹnu wọn ń ṣe iwájú ta la wà, ibẹ̀ náà la dẹ̀ ti máa ń ṣeré. So bó ṣe lọ bá nínú ilé nìyẹn.
Àwa ò rí n tó ṣẹlẹ̀ nígbà àkàndédé rí i pé wọ́n kò bẹ̀rẹ̀ sí ní pariwo ni pé ó ti gún mi, ó ti gún mi, ó ti gún mi. Ah, kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ ní inú ti rí gbogbo àwọn èèyàn àfẹ́ mú pé ká mú ká fà lé ọlọ́pàá lọ́wọ́, ó sá lọ.
So ibi tá a ti pọ̀ṣù ẹ̀ tá a lé àbá bọ́ ṣe ń lé lọ ló ń kọ́ ìpè wọn ti fẹ́ pa àwọn o, wọ́n ti fẹ́ ṣe kinní kan o. Àṣàrí mo wọnú òkùnkùn lọ sàdédé ẹ̀ wà là ń gbọ́ pé ó ti lọ reinforce àwọn tọ́ọ̀gì wà nǹkan kan oríṣiríṣi. Ìgbà táwọn bọ̀bọ́ yẹn sábù mi so tọ́mú wá títí mọ̀ tó mọ̀ pé DSS ni wọ́n. Wọ́n ti sáré mú náà, ó ti fi ọ̀bẹ gan, ó ti fi lé àwọn so many people ládùúgbò. So ńgbà tí wọ́n á rí pọ́lọ́pàá dé, àwọn DSS á sáré tì í bọ́ ẹ̀ sínú mọ́tò, wọ́n ti lẹ̀kùn mọ́. So at last wọ́n ṣàṣẹ́tú ọ̀rọ̀ yẹn. Àwọn ọ̀gá wọn gbogbo wọn lọ sí hospital, wọ́n rí ibi tán ti gún màá yẹn.
Nígbà tó ń gbé wọn dé ní alẹ́ ìjẹta, a rí i pé wọ́n ti gún wọn níbi ìsàlẹ̀ ikùn mọ́ ọwọ́ ẹ̀gbẹ́ yẹn, wọ́n sì ń bleed, ẹ̀jẹ̀ ń dà gan-an. Ṣùgbọ́n nígbà tó máa gbé wọn dé, àwọn gan ò mọ ibi tán wà. So a ṣáà try gbogbo ipa wa láti jí wọn àti láti stop bleeding tó ń wá níbi tí wọ́n ti gún wọn yẹn. Wọ́n ní àwọn àti tenant kan jọ ń jà, wípé ọ̀rọ̀ owó ná ò ṣe ná, wọ́n jọ ń jà lé lórí. So èdè àìyedè wá ṣẹlẹ̀ láàrin wọn ló fi di aláǹgúnra wọn ní ọ̀bẹ. Wọ́n ti ń respond, wọ́n ti ń bá wọn sọ̀rọ̀, wọ́n ti ń jẹun, wọ́n ti ń ṣe kínní. Then ojú bíbẹ̀ yẹn kò sí ẹ̀jẹ̀ tó ń ya mọ́, ó ti dúró, gbogbo ẹ̀ dẹ̀ ń ṣe dáadáa bó ṣe yẹ kó ṣe.
So kíjọba kó bá gbégbèsè tó yẹ, kò fi ní jẹ́ pé àwọn tí wọ́n ní orí ọ̀fẹ́ sí ìbọn tàbí ipò kan ní ẹnu iṣẹ́ ìjọba, wọ́n á máa fi ipò wọn yẹn da àwọn èèyàn láàmú, àwọn èèyàn tó yẹ kí wọ́n máa dáàbò bò. Níta fẹ́ kíjọba kó ràn wá lọ́wọ́ nìyẹn o.
Ìyànjẹ pátápátá ló máa bọ́ sí tí ìjọba ò bá gbé ìgbésẹ̀. Irú Abíọ́dún Tifáṣẹ tá à ń sọ yìí, ó dàbí ìgbà tí ọmọ ti ń jalè láti ilẹ̀ tí wọ́n tún wá fún ní ìbọn àti ọ̀bẹ pé kó lọ́ọ́ máa ṣiṣẹ́ agbófinró ni. Ṣẹ́dẹ̀mọ́ pé kò ní sí ẹnikẹ́ni tó máa jọ́ lójúmọ́, torí yóò ti wò pé ìbọn àti àdá tí wọ́n fún òun yẹn, òun lè pa anybody. So ìjọba, àwọn ni kí wọ́n try láti ṣe nǹkan tí ó tọ́ so that kí irú eléyìí kí ó má ṣẹlẹ̀ ní àwùjọ mọ́, kí wọ́n dẹ̀ fi jófin.
Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, Patrick Lóńgẹ́, ti tẹ́wọ́ gbọ́ ọ̀rọ̀ náà, iṣẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀. Ohun tí a tún rí gbọ́ ni wípé afurasí náà ń bẹ lákàtà iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.